الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله وكفى، والصلاة والسلام على الرسول المصطفى وعلى آله وأصحابه أهل الوفاء. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí dẹ́bìsí wa káfí àdúgbà tí láwàní sọ pé wa AlhamduliLlahi rabbil alamin. Ọba tí ó jẹ́ wípé gbólóhùn tá a ṣe ní bó ti filẹ̀ kó rí ó pọ̀ tó, tó bá fún ẹ̀mí ẹ̀yà tuntun bẹ́ẹ̀ náà ẹgẹ́ bí orí wá sọ pé Alhamdulillah lọ́dọ̀ Ọlọ́run tó ṣe é sincerely, Ọlọ́run ti gbà á pé ó dúpẹ́ fóònù náà ni. Wàá ṣàdúrà tó lágbára jẹ́bùsẹ̀ lọ́wọ́ sọ pé sọ fún sallallahu alaihi wasallam tó jù ká sọ wípé Alhamdulillah ká dúpẹ́ fọ́lọ́run lọ, wípé ọpẹ́ ló máa ń jẹ́ ìkàn tí ó máa ń di orí ta torí ẹ̀ dúpẹ́ mọ́lẹ̀ tí ò fi ní bàjẹ́ mọ́. Nítorí wá kò téèyàn tó ń fà téèyàn tó fẹ́ lóore, ọpẹ́ tá a dá lórí tọ́lọ́run ṣe yóò tún mú mi wá. Ló jẹ́ pé lórí gbogbo nǹkan pátá fi kúlẹ̀ hà, lórí gbogbo tá a bá bára wa, ìta bára wa, sísá bára wa, àfi ká máa dúpẹ́ fún Ọlọ́run. Torí pé ọpẹ́ ó kájú ẹ̀, ó tó ó sòó tó wáyé kó tẹ́ wa lọ́rùn, kó fi wá bẹ́ẹ̀, kó má jẹ́ ó bàjẹ́ mọ́, kó tó wọn ká lè kún orin wá. Tí wàá wá tẹ̀yẹ̀ lọ́rùn, kó yí padà fún yàn, lọ́rùn mú wá ìgbà tí ó tẹ̀rùn kó wá báyàn mú wá. Ọpẹ́ tó bẹ́ẹ̀. Ọlọ́run àdúpẹ́ fún olórí tó ṣe fún wa lórí tí wọ́n Ọlọ́run mọ̀ ìta àmọ́ náà ìta àmọ́ náà ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn lèmi àti yóò tiẹ̀ mọ̀. Èyí ló jẹ́ pé ó ṣe tó wá, tó jẹ́ pé ó ṣe ló wá in the guise of nǹkan míì tí àwa yìí fẹ́ àníírí bí oore. Tó bá ní àmàkà tó ṣe fún wa lóore, àní kà wọ́n débi tá a dúpẹ́ lé lórí. Àmọ́ wọn lọ́mọ pé tó ṣe fún wa ní tá a rò pé àbí nǹkan míì ni lọ́dọ̀ wọn lọ òòrè sì lọ pátápátá. Ànábì ní inna amrahu kullahu khayr, gbogbo tó bá ṣẹlẹ̀ sí yẹ́nyẹ́ pátá, Ànábì lóore mọ́ ni. Ọ̀sán wà ní oore náà níbẹ̀, Ànábì lóore ni. Torí pé inna asabatu sarrahu, bí n tá a mọ̀ nírọ̀rùn yẹn lóore yẹn, tó bá gbà pé náà lóore tó bá ṣẹlẹ̀ sí mọ́mẹ́ ní òdodo, kí ni ó sì hamida, ọpẹ́ ni ó dà fọlọ́. Ẹ̀rí fàkánà khayran nípò tó dúpẹ́ o yóò tó dóore. Dúpẹ́ wọn nàbẹ̀ lókun bil khayri wa sharri fitna lọ́wọ́ àlejò lásọ ọlọ́ni a máa dán yín wò pẹ̀lú tẹ́ ẹ mọ̀ lóore àtàbúrú, fitna àdéhùn ní méjèèjì. Nígbà ní afún ní tá a mọ̀ lóore bá tó dúpẹ́ tó dóore lóòótọ́, tó jẹ́ kálámù ìmọ̀ ní kó jẹ́ gbogbo ẹ̀yán yẹn dáadáa ni kó dà ìdàkejì wa ń kọ́. Wàyí ní àsọ̀bá tí kò dọ̀rọ̀ sọ̀bàrọ̀ wàkánà khayran la ká sọ wípé ntọ́kàn kọ́ tá ìfẹ́ òun ló ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ sí mọ̀mẹ́ni, kí ni mọ̀mẹ́ni yóò ṣe? Sọ́bàrọ̀, yóò ṣe sùúrù. Wọ́n bá ti gba sùúrù, kí ni wàá ṣẹlẹ̀? Wàkánà khayran la ọlọ́wọ́ ẹ̀sẹ̀ wàá jẹ́ mọ̀ pé tá a ṣe fún ọ yẹn, afẹ́ fi sínú òwe ńlá fún ọ ni, a fi kéèké yẹn kàn ọ́ láti gbé ọ̀pá fún aburú ńlá tí ò ní jẹ́ kọ́ ọ̀rẹ́ mi lò tó ń béèrè lórí. So Ọlọ́run adúpẹ́ o, adúpẹ́ fún ọ lórí orí náà. Ọlọ́run ọlọ́pẹ́ wa kí Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀ tó jẹ́ pé ṣàlàyé ọ̀rọ̀ yé wa yékéyéké, wàhálà kò jẹ́ ó dàrú. Gbogbo àlámọ̀rí ayé, èyí tó pamọ́ nú ẹ̀, èyí tó hàn nú ẹ̀, èyí tá a rí àti èyí tá a rí, èyí tí ó fọkànbalẹ̀ tó bá yẹn lẹ́rù, lẹ́bí sọ gbogbo ẹ̀fọn ayékéyéké, ó wá sọ bùtá máa lọ sí ibi àbá mọ̀dé, bàbá gbọ́rọ̀ ẹ̀dẹ́, bí a bá kà dé, èyí ó yé èèyàn dé ni. Pé kéré kan tó ṣẹ́kù sánà kẹta tánà bí o ti ṣàlàyé fún wa nínú táà ní ìdí tó jẹ́ pé ó lè mú ká rìn láyé ká sórí ire, Ànábì ti sọ pé kéré kan kù láyé tó jẹ́ pé bẹ́yẹn bá fi rìn tó bọ́ọ̀nù ẹ̀, èèyàn lè rìn kó bọ́ọ̀nù kòtò ayé. Ànábì ti lè ṣàlàyé ẹ̀ fún wa, ẹ̀ mọ́ gbà yà yìí. Ọlọ́ba kí Ànábì sallallahu alaihi wasallam. Débi kọ́ ọ̀nà sọ́ọ́bà sọ wípé kò sí tánàbí sọ fún wa báyìí bá wò lójú ọ̀run lọ báyìí, tó bá ti ń gbé ìyẹ́ kan sókè báyìí, ẹni tí ìyẹ́ ó máa ṣe, Ànábì máa sọ fún wa. Tí bá ti ń pa mọ́ra, ẹni tí ó máa ṣe àti túmọ̀ tó ní, Ànábì sọ fún wa. Débi pé bá a ṣe lo ilé ìgbọ̀nsẹ̀ ẹ̀rí lásìkò 23 years péré.
Ànábì ò tó mọ̀ pé ilé ìgbọ̀nsẹ̀ ṣe pàtàkì náà. Ó sọ ọgbọ̀n nǹkan tó tó sọ bá ṣe lọ ilé ìgbọ̀nsẹ̀ fún wa. Bó la fẹ́ ṣe ẹ̀gbin téèyàn tó bí kó ń lọ ilé ẹ̀gbin pàdé àdánwò. Ànábì sọ fún wa sallallahu alaihi wasallam, pé bá fẹ́ wọlé, wọlé pẹ̀lẹ́ sí ọ̀tún, ẹsẹ̀ gbólóhùn ìkẹ́ tó wọlé. Ẹ wá ṣe gbólóhùn ẹ bá wọ bẹ̀ tán, kí ẹ téèyàn ti yẹ máa rojọ́ fà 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 fà. Ẹlòmíì ilé ẹ̀gbin yóò tún máa kọrin, yóò tún bọ́ lórin, yóò tún máa jó. Ó sì wà ní kíni in the act, in action, tí ń ṣe kíní lọ́wọ́, tí ń ṣe kò lọ́wọ́, gbogbo orin ní ó máa kọ, yóò fún attract àdánwò, yóò wà ní kan sí. Anábì kọ́ wa débẹ̀. Ọlọ́run sábà kí Anábì sallallahu alaihi wasallam. Ọlọ́run wọlá kí Anábì, àwọn sàhábà ni wọ́n di sẹ́yìn ni wọ́n jí ó bàjẹ́, wọn ò jí ó sọnù, kò rárá, kò rárá, kò rárá weak tó fi dọ́dọ̀ wa. Wọ́n sì mú dé ní pípé. Àtàwọn ọmọ kẹrọ sábà sanwó lẹ́sàn dáadáa. Ọlọ́mọ sábà kẹwàá lápapọ̀. Àwọn àfáwà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ àtàwọn àfáwà lápapọ̀ tí wọ́n gbèsè Ọlọ́run dání nítòótọ́, tí wọ́n ò sí nínú àwọn tí wọ́n ń da yérú. Táfà ní wàlà anna ahla al-ilmi sọ̀nù sọ́nàhùn, tó bá bá wọn ní mímọ̀ lóòótọ́ tọ́lọ́ yọ̀ǹda àmọ̀ tó rán ní sẹ́ẹ̀mà tó jẹ́ kọ̀ sọ́dí àwọn ẹ̀sìn, ká ní wọ́n mójútó ẹ̀sìn tọ́lọ́ gbé fún wọn ní yìí, ẹ̀kọ́ ẹ̀sìn tí wọ́n bá desecrate ẹ̀, tí wọ́n ò fọwọ́ epo, tí wọ́n ò fi bà á, wọ́n ò fi ọwọ́ epo bá a láẹ̀ torí tí wọ́n jẹ àti tí wọ́n jẹ sọ́ọ̀nà ìmọ̀ tí wọ́n ní ti tó wọn sọ láyé, ó táwọn náà mójútó ohun tí wọ́n fẹ́ lọ́wọ́ fún wọn nídìí ẹ̀. Nítawọn náà ní ìdáyé fẹ́ kán ní Ọlọ́run ti bí ẹ̀kọ́ yóò pín àwọn náà. Ṣùgbọ́n kálukú ti wò pé òun ò lè tẹ́lẹ̀ yìí ò lè fún ní tó fẹ́, ó ti wá compromise láti lè bá ètè débi tó rò pé òun lọ. Àwọn àfáà tí wọ́n jókòó ti dáadáa, wọ́n sábà kẹ́ wọn, ọlọ́wọ́n sábà san wọ́n lẹ́san dáadáa. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọlọ́ba kí àwọn tí wọ́n bí wa, wọ́n sábà san wọ́n lẹ́san dáadáa. Wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n dẹ̀ fún ẹsẹ̀ wa ní ojú ọ̀nà ẹ̀sìn. Ọlọ́ba kára pé lóòótọ́ àwọn náà ṣe, ọlọ́wọ́n sábà kí àwọn náà lápapọ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ní ìjẹ́jọ́ àtírà Talbisu Iblis wọ́n yà fáwọn Abul Faraj èyí tí à ń bá bọ̀ àti bá a débi àlámọ̀rí mabda'i ibadatil asnam, ìpìlẹ̀ ẹbọ àti kí ni èrò àwọn ẹlẹ́bọ, pàápàá àwọn tí wọ́n gbà pé wọ́n tí wọ́n ní àlìkíámọ̀ sí, wọn ò lè gbé wa dìde. Ọ̀nà wọn ṣètò ń gbà dàrú mọ́ wọn lójú jẹ́ ìrò pé kò ní rí bẹ́ẹ̀, àbíkájà ká sọ pé ó tiẹ̀ máa rí bẹ́ẹ̀, ẹni ẹ̀yẹ lọ́rùn ó yẹ, ẹni bá ti dá fúláìdó dá fọlọ́run, ó tó fi yòó náà tà wọ́n. So àṣàlàyé lẹ́yìn ní ṣókí lè jẹjọ. Lónìí jàmá, a tẹ̀síwájú pẹ̀lú dhikru talbisi ala al-qa'ilina bit-tanasukhi, dhikru talbisihi ala al-qa'ilina bit-tanasukhi. At-tanasukh, ọ̀nà wo ni ṣètọ́nù gbà confuse, ló gbà dábàrú ojú ọ̀nà mọ́ àwọn èèyàn kan tí wọ́n máa ń sọ wípé reincarnation wà, ẹ̀rí pé tá a bá kú tán a tó padà wá sí ayé ní àwòrán míì. Àwọn kan sọ bẹ́ẹ̀, wọ́n lápẹ́ ní àtànásù reincarnation, ẹni bá ti kú ó tó padà wá láwòrán míì. Èyí tí nílẹ̀ Yorùbá níbi tí wọ́n ń pè ní àkúdàáyà. Àkúdàáyà aláàkọ́ ni pé Ìsìláàmù sọ fún wa pé kankan bẹ tí ń jẹ́ àkúdàáyà. Ànábì ṣàlàyé ẹ̀ pé kankan bẹ tí ń jẹ́ àkúdàáyà, pẹ̀lú kó kú yóò tún wá dà wá láwòrán bó ṣe dà wá ní ìlú mi ni ó dà lọ ní àwọn àyè mi ni ó dà lọ ní, àbí kó wá láwòrán nǹkan míì tí ìsẹ́yìn láwòrán nǹkan míì. Ìsìláàmù sọ fún wa pé kí ni irú ẹ̀ ń bẹ. Lẹ́yìn ikú Nítorí ìdájọ́ ọ̀nà sàré. So hayatun barzakhiyya. Sọlọ́ gbogbo pé Ọlọ́run kódà ó sọ lọ́sọ̀ àyè àwọn èèyàn tó sọ pé Ọlọ́run pé Ọlọ́run jọ. So akhirna ila ajalin musamma, àbí arji'na, Ọlọ́run jẹ́ padà lọ sáyé àlọ́ tó ṣe lọ́rọ̀ àyíyàn ti bọ̀ ẹni yẹ ilá kẹlmọ̀tún huwa qailuha wàmí wọ̀rọ̀ ìhà barzakhun. Ọ̀rọ̀ lásán tẹ́ ń sọ ní pé wish, in fact wish lásán ni. Ẹ̀rí pé ká lọ ká lọ ká padà lọ tó sí àgbébí ríre, èrò lásán ni tó jẹ́ pé lẹ́yìn gbólóhùn yẹn gàgá sí kẹ́ni gàgá ti wà láàrin àwọn tó ti kú àtàwọn tí ń bẹnu ayé. Màríà ti wà, wọn ò lè kọjá sínú ayé mọ́, àpadà jọra wa mọ́. Ó súnmọ́ o, ẹ̀rí ẹ̀ wà o. Ẹni tó bá kú lẹ́yìn àwọn tó ti kú tipẹ́tipẹ́, tí ìrìn wọn bá papọ̀ kó wọ́n jẹ́ nìrẹ́ bíi tiwọn, kó padà lọ pàdé wọn, kápọ̀ pàdé pọ̀ láàyè kan náà, ká máa bẹ̀rẹ̀ pé aláwọ̀ tí ń bẹ láyé kó tó fẹ́ ṣèyàwó káwọn tó kú, ó ti ṣèyàwó, kó lè ti bímọ, làkàṣègbè ńkọ́, ó jẹ́ pọ̀ náà ti kú sáájú ẹ̀, ṣùgbọ́n tí mo rí yóò àwùjọ pé ó ti kú sáájú òun ti pẹ́ ẹ̀rí ní àwọn wà ní ó mọ̀ ṣe o, a jẹ́ pé fàwọ́mùhù wíyà, a jẹ́ pé iṣẹ́ táwọn bá gbéṣẹ́ Ọlọ́run lé lọ́wọ́ lẹ̀, iṣẹ́ táwọn sí táwọn ìkú láyé ló jẹ́ iṣẹ́ Ọlọ́run, ẹ̀sìn táwọn fi lé wọn lọ́wọ́ ó ti kú ń bẹ́ẹ̀, ó ti folé mọ́, ó ti lọ sí nǹkan míì. Gbà tó wá kú, inú náà ní kíni òní ẹ̀mí ẹ̀ lọ, ìyá sàrẹ́ ìtìjẹ ìyá náà ní kíni àyè náà inú ni wọ́n rán ẹ̀mí tiẹ̀ sí. Wọ́n ní à fàbí sátìlì mọ̀rọ̀ bíyà, àyè búùsì ló lọ. So ẹ̀mí ẹni bú tó kú lẹ́yìn bàtàwọn ẹni tó tí wọ́n fi sẹ́ rẹ̀ lẹ̀ lé lọ́wọ́, tí ò wá sí bí ẹsẹ̀ tó ṣe nǹkan míì. Ètò ìdí ìmọ̀ pariwo pọ̀ lọ́mọ àfà àfà ìgbà wọ́n ní fákàrù bìnrin àfihàn mímí fàyín náà mọ́ fàkọ́rù lẹ́bí yíbúgọ́ fàkọ́rù bí nafsihi. Kìí ṣe báàrí ni pé bàbá mi àfà ńlá, ìwọ tí ó bí ọmúgbó, ìwọ 419, ìwọ alúgbẹ̀yà ló ń ṣe fáwọn èèyàn, ìwọ àfà àwọn armed robbers, àfà àwọn yahoo boys, àfà àwọn olóṣó, wọ́n lérí àwa àfà àti wa àjẹbí ni, generational ni, tànàṣùlíyà ni. Bẹ́ẹ̀ ni àtàlẹ́ òkìtì àtàlẹ́ làwọn kẹrin báwọn bá sí báyìí lé àwọn báwọn tí máa ṣe nù, wọ́n ti bàjẹ́. Wọ́n bá kú sórí tó ń ṣe ọ̀ ní rí wọn mọ́. Ẹ̀mí àtẹ̀mí àwọn bá rẹ̀ kò ní pàdé mọ́. Umu háwíyà ni wọ́n sọ fún ọ pé ó ṣe ó ti lọ lé náà háwíyà, ẹ̀mí ìtẹ́mí ẹ̀ lọ́nu. Fàbí sátìlì mọ̀rọ̀ bíyà, ààyè búùsì ni àgbákò olùtọ́jú òní háwíyà tí bí ẹ̀tẹ́mí ẹ̀ lọ yẹn. So ọ sọ wọn náà nípàdé wọn mọ́ tó ń fọ́nbù tí ẹ fi ń sọnù. Fàkọ́rù lẹ̀bí nábígí ẹ̀rí fàkọ́rù bìnàfsí yìí, fáàrí tó jẹ́ fáàrí kiri ni pé èmi náà àwọn àbá mi dé èèyàn rẹ̀, èmi náà wá fi sẹ́ẹ̀rẹ̀ kó sẹ́ẹ̀rẹ̀ wọn, ó tún sún síwájú. Fáàrí nù. Àáfà àwọn ìpẹ́ ọjọ́ ti lọ ti pẹ́ táwọn báyìí Ọlọ́run lò pọ̀, wọ́n ti di nǹkan mí lẹ́yìn wọn, wọ́n ṣe fáàrí yín kọ́. Ta ni wọ́n kí lọ fi kó sẹ́ wọn òyìn ní fáàrí. Àfáà ló bí ọ̀ tó pọ́n, bẹ́ẹ̀ ni ló bí ọ̀tọ̀ láàrin kí ni. So Ọlọ́run kó jọ kó ṣàánú wa. So wà mí wà rọ́ yìí kí ni wà rọ́ yìí bárúsà fún lẹ́yìn pé ẹ ti kú báyìí, gàgá ti wà láàrin ẹ̀yà àti ara ayé. Àwọn kan máa ń sọ wípé àwọn máa ní ìrí ẹ̀ ẹnìkan kú, òun náà ti ká ní ìsẹ́kọ̀ọ́ náà rí rí ni, àbíká lọ́mọ ẹni ẹnìkan sọ pé àwọn fẹ́ẹ̀ mọ́ tiẹ̀ lè sọ pé gan ni bó ṣe jẹ́ gan, torí pé gbà tí ẹnìkan ní wọ́n bí òkú lọrin, tó yẹ òkú lọrin, òun wà l'Abẹ́òkúta.
Ìjọ tó kú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òun wá òun kàn rí ẹ lábẹ́òkúta máa lọ́wọ́ pé yẹ òrè ọ̀ tí ẹ̀ délé ọ̀gbẹ́lẹ̀ àwọn ó sọ bẹ́ẹ̀ fún òun. Lẹ́yìn ìgbà tó di pé ọmọ ṣe àìlọ́tọ̀ kìí ṣe pé ojú oorun o, pé lójú ayé dẹ̀ ni o, pé lẹ́yìn tó lọ tán ni wọ́n bá pọ̀ pé ìyá òsì kìíní ìyá òun kú. Ó ní sọ wọ́n máa fò ní pé òun òkè à ẹ̀rẹ̀ sọ pé kò sí ní à ṣé wo ò mọ̀ pé ẹ̀mí a máa ṣiṣẹ́, ẹ̀mí tó ti kú yẹn a máa ṣiṣẹ́, torí pé ẹ̀mí yín fún ẹ̀mí yín rìn papọ̀, ẹ̀mí yín jọ ń papọ̀ nítorí ẹ̀mí nìyẹn, ẹ̀mí ló ka ẹ̀mí. Wọ́n lọ rò pé ìyá rẹ̀ lọ rí ìrìn àjò ẹ̀mí ni, ẹ̀mí ló Kẹ̀mí, ẹ̀mí a máa Kẹ̀mí bẹ́ẹ̀, ẹ̀mí a máa Kẹ̀mí bẹ́ẹ̀. Àbí kẹ́yìn sùn lójú oorun kó ráwọn èèyàn tó ti lọ bẹ́ẹ̀ ni. Àbíká sọ pé wọ́n kú òǹbí, ó lọ kíní kan, ó lọ kìnnìkan, ìrìn àjò ẹ̀mí nìyẹn o. Àwọn akú mi kan, àwọn àrí ó lọ bímọ méje síbi kan, ó kó wálé. Àlàyé lórí ẹ̀ ni pé àwọn àlùjànnú a máa lo àwọ̀ èèyàn. Lẹ́fọ́ sọ fún wa pé tá a bá fẹ́ wẹ̀ ká máa lo mísàrù, nígbà tó jẹ́ pé ilé ìwẹ̀ wo tí mọ ní òrùlé, ilé ìwẹ̀ tó bá pẹ́ wà ó ní òrùlé lórí tó wà covered, pé kéèyàn rẹ̀ kó lo bàǹtẹ́ kó mọ́ yóò wọ ara ẹlẹ́kan pátápátá. Àánú àwọn ti mọ́rú láti sọ kó wọ táìtì, kó wọ páìtì, kìí bàtẹ́ bàtẹ́ kìí là ń sọ bàtẹ́ àwọn alápásápá là ń sọ o. Ṣe o kó bá rò pé bàtẹ́ jẹ́ kìí ṣe bàtẹ́ kìíní o tó gùn kọ́ kó fi kọ́ fún ara táìtì. Wọ́n jẹ́ pé yóò ti wẹ̀ níjọ́ jẹ́ pé àwọn pápá níṣẹ́ náà wọ́n lé àwọn sì dé ghetto, ẹ̀sìn pé wọ́n sì lọ wẹ̀ lẹ́yìn kù lé ní ẹ̀gbẹ́ tẹ́sí ẹwà ẹ̀yìn páànù kí ni wọ́n kàn tó jọ ẹ̀sìn tí wọ́n ra pẹ̀pọ̀ mọ́ra wọn kò ní òkè, kódà aṣọ tó bá rọ́ ní òfìsè ní òfìsè gàgá níbi ẹnu igi tẹ́ gbé kọ báyìí. Lẹ́yìn bá ti ń wẹ̀ mbẹ̀ tí ò bá kọ́fà nǹkan ọmọkùnrin àbí tọmọbìnrin rẹ̀, ó ti sí ògbó owó rẹ̀ tán. Àwọn ará bí ó rí wò tán, wọ́n ra wọ̀ ẹ̀gbẹ́ wọ̀ tán yẹ́yẹ́. Tí ò bá sí débẹ̀ yẹn, ó súnmọ́ ká mọ́ gbé wọ̀ tán, wọn ò ní rí wé, kò ní rí gbé. So nígbà bá ti wá rí gbé báwọn wá wo ìgbà tó tí ẹni táwọn yìí ti wẹ̀wẹ̀wẹ̀ tí ó fa ẹ̀mọ̀ kan wẹ̀rú wẹ̀ tá à ń sọ yẹn. Ọ̀yẹ́ pé àbíkọ́ yẹ pé òun ga ìhòòhò ẹ̀ pọ̀ bí kò máa rìn kí lálùkù tó sì yálẹ̀ ní odidi ẹ̀yìn tí ó máa rìn kí bí làbírù. So ẹ̀yìn òní yóò rọrùn kan láti gbé ẹ̀ gbé wọ̀ yóò tún wá kìíní kan síbi kan ní tó fà á nù. Kìí sóhun, kìí sóhun, òun ti lọ. So Ọlọ́run pé kò lẹ́yìn ìwá tó bá tẹ́yìn bá ti kú, kò sí ẹ̀kan tó lè kókó tó wá padà wá ní ayé tá a jọ wà yìí. Ara rẹ̀ àtẹ̀mí ẹ̀mọ́ ẹ̀mí ti lọ. Àmọ́ súnmọ́ káàrẹ́ ní àjẹ̀lú ti lo ara rẹ̀, àwòrán ẹ̀ ni wọ́n lò. Àlàyé yìí ò nìyẹn. Allahu a'lam wa a'lamu. Náà àwọn tá a wá ń wí tí ó pariwo reincarnation, ẹni bá lọ ló tún lè padà wá, ó lè dẹ̀yìn ẹ̀dá kó di nǹkan míì, àwòrán ẹ̀dá àwòrán míì. Àlàyé ọ̀nà tí ṣètọ́nù gbà mú wọn òun ni afẹ́sàlàyé yẹn àti díẹ̀ kúrò làbá lọ yẹn. Afẹ́ni wàkọ̀tí lábàṣà ìbílísù ọ̀nà àkùwámi fàkọ́lù bí tànà sókè. Ṣètọ́nù ó ti kọ̀fíìsì àwọn èèyàn kan, ó dà pẹ̀lú mọ́ wọn lọ́wọ́, wọ́n pariwo pé àkúdà máa ń bẹ, ẹni bá kó àtúmọ̀ wáyé, ó lè jẹ́ èèyàn. Àwọn kan ti ẹgbà pé ara kan mí ni ó wà, ara gidi bá rò òkúta ní nítorí kan ní ó dà ní. So àbára àwọn bíi Buddhist gbà bẹ́ẹ̀, Hinduist gbà bẹ́ẹ̀, so Krishna, so àwọn gbà bẹ́ẹ̀, so wọ́n gbà pé ìyẹn wà, àwọn exist máa lọ padà wà láwọn oríṣiríṣi kan bẹ́ẹ̀. So wàhálà àrùwáhà alìkọ́ìrì, wọ́n tún gbà sọ wípé ẹ̀mí àwọn ẹni rẹ̀ wọ́n jẹ́ pé ẹni rẹ̀ ní kó tó kúrò láyé, ìdá kharajat, bẹ́ẹ̀mí ẹ̀ bá ti jáde, Dakhalat fi abdani khayra, yóò lọ kó sí ara àwọn ẹ̀mí mi tó jẹ́ ẹ̀mí dáadáa, yóò lọ dà padà sí ara ẹ̀mí mi, àwọn ara mi tó jẹ́ pé ara nǹkan yẹn náà yóò jẹ́ ara nǹkan tó dáa táwọn yẹn máa láì irú ẹ̀ nìkan lẹ̀mí wọn ó sì kí ni yóò padà lọ dà sí lára bẹ́sẹ̀ pé ẹ̀mí wọn ò lọ bí kankan ju pé ó ń bọ́ báyìí, ó tún lọ ń bọ́ sára nǹkan mìíràn nínú ayé náà ni. Ọ̀rọ̀ tá máa ń sọ nìyẹn. Fastarohat pé níbi tó wá dẹ́mi ẹ̀ wá bọ́ sí yóò wá máa sinmi tó bí kó tó di kó kú yẹn ẹni rẹ ni. Àmọ́ wàhà áàlì sharri, àmọ́ ẹ̀mí àwọn ẹni ibú, idha kharaja, tó bá ti jáde lára wọn báyìí, tadkhulu fi abdani sharira, yóò lọ sínú àwọn ara ẹ̀dá míì tó jẹ́ ẹ̀dá bú. Fayatahammalu alayha mashaqu, ẹ̀mí yóò wá lọ kó bá ìtókó sí láwọn, yóò máa wá rí ìnira gan-an, yóò máa jẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ̀ kó tó di pé ó jáde lára ibi tó ti kú ò. Wọ́n ní wàhálà lọ́mọ́ta ṣe rí ojú ọ̀nà yìí, àwọn tí máa ń sọ eléyìí zọ́ọ̀rọ̀ fi zamani Fìràwọ́nà Musa, àsìkò tó di pọ́pọ̀ lásìkò Fìràwọ́nà ṣẹ̀fẹ́ àwọn Fìràwọ́nà pọ̀, àwọn Fẹ́rò Egypt wọ́n pọ̀ gan. Àwọn tẹ́m Fìràwọ́nà ti Musa o ni wọ́n gbé ni wọ́n ní ideology yìí bẹ̀rẹ̀. So kò sí tó jọ àwọn èèyàn orí rẹ̀ orí yóò sí tẹ́lẹ̀ ṣáájú àsìkò yẹn. Ẹnìkan pé yóò sọ pé ẹnìkan dà, ẹnìkan ń wáyé tó padà, kò tí ì sí tó jẹ mọ́ bẹ́ẹ̀ torí àwọn èèyàn kò tí ì sí orí ò tí ì lọ bẹ̀, èso tí ìgbéró orí yẹn wá ọ̀sẹ̀ lásìkò tí Fìràwọ́nà tẹ̀rì sínú omi, tọ́lọ̀ wá sí kíni, tọ́lọ̀ wá ní mọ́wọ́rì al-yawma nunajjika ìbádà níkà á pa ọ́ àmọ́ àfara rẹ̀ lẹ̀, ara ń bẹ bó ṣe wà dùnmí náà ní bẹ́ẹ̀ wọn ò kéde pé bí àfihàn kan sí Ọlọ́run ló yẹ bá mẹ́ fúnra rẹ̀ ló fi dòní. So làwọn kálukú wá dé, àwọn olólùfẹ́ rẹ̀ wọ́n kóra pé à àti pé náà kò lè kú, ẹ̀mí ẹ̀túnmí lára nǹkan míì náà. Àwọn tó jẹ́ tó fi àjẹ́ pé bó ṣe wà ẹ̀mí rẹ̀ ó ti lọ sára ẹ̀mí àwọn èèyàn bú, ara ẹranko kan ní ó wà tí ó máa jìyà báyìí, tí ó máa sánná ní, tí ó máa nání kìlọ́sọ̀ gbà nání kìlọ́sì gbìí àbíkẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ fi ń di ẹrù tó bá rẹ̀ bẹ̀ ní ẹ̀mí yóò lọ kó síláì tí ó máa ru ẹrù tààrà kálukú ńlá gbà yẹn ní kéde ìròyìn yẹn bẹ̀rẹ̀ oṣù tó jọ tẹ́lẹ̀ ṣáájú àsìkò yẹn. Dákàrà Abul Qasim al-Balkhi, àfọwọ́ Abul Qasim ará Uzbekistan òun làwọn. Wọ́n ní àrùbábà tanasù, àwọn tí wọ́n gbà wípé tí wọ́n kó ideology wá pé reincarnation wà, ẹ̀dá ẹ̀mí àtúmọ̀ wá sáyé, àkúdà wà. Wọ́n ní lámàrọ̀ àwọn tó fàtẹ́ fi gbèrò ní ẹwà ni pé rọ́ àwọn alamal àtọ̀fáàlì wàsíbáì wàlbáàhì, nígbà tí ẹ bá rí ìnira tí ọmọ kékeré tí ó kékeré báyìí, tí wọ́n rí tí ara ní ti ń pariwo tó máa ké, tí ó máa ké pé akérò tó máa ké báyìí òde ní àbẹ́tẹ́rì ìnira tí ẹranko àbìjà tí ń jẹ pé àwọn ọ̀dẹ́ wọn lè kálukú fẹ́ pa káàkiri ni, àbí tàkútẹ́ ló ń mọ́lẹ́sẹ̀ tí wọ́n pariwo tí nira mú wàlbáhàì bàtàwọn ẹranko míì náà tí wọ́n ní pé wọ́n fi di ẹrù ni, wọ́n fi yà jẹ́ ni, ń dààmú kí ni, ń sáná ní kiri ni, tí wọ́n rí pé nira yìí ṣe pọ̀ lára àwọn ẹ̀dá wọ̀nyí tó báyìí. Istahala indahum an yakuna alamuha yamtahinu bihi ghayruha. Wọ́n rí pé ìnira tí ń bẹ lára àwọn ọmọ tuntun yìí tí ń pariwo yìí, tí ń ké fò tẹ́ ẹ gbà ẹ tọ́jú ẹ tọ́ fún yẹ kí ẹ fún lọ́mú kankan tí ó sáà tí pé sáà ń ké náà lára ní bẹ́ẹ̀ mọ́ ti ń ṣe pé kí ni ṣe àbínú òun ni, àbí wọ́n rí àwọn ẹranko àbìjà tó bọ́nù nira, àbí tí wọ́n rí àwọn ẹranko mìíràn tí wọ́n lò nílòkulò, wọ́n wò pé irú ìnira tí ó mú àwọn ẹranko yìí, àwọn ọmọ tuntun yìí, kìí ṣe wípé ẹnìkan ní fi ìyà yẹn ṣe kíni ní fi jẹ, àbí wípé ìyà oníyà ní jẹ, àbí pé tó ṣẹlẹ̀ sí yẹn kò mọ́wọ́ kò mẹsẹ̀ ń pa ẹ. So Kádàrá pé bí ó ṣe máa jìyà tí ẹnu wọ́n ní kìí ṣe báwọn, pé tó ṣẹlẹ̀ ní pé láàlè máa ná akthar min ana mamluka. Nígbà wọn ni pé àwọn tá a wí wọ́n ti kíníkan kíníkan ló jẹ gàba lé lórí, wọ́n ń bá wí ni, wọ́n ń bá wí lórí kankan, kìí ṣe kó ní kíní ó kàdé ó dìsáàbù kan tí ń ṣẹlẹ̀ sí yẹn kó tó máa ṣẹlẹ̀ sí. Bó ṣe wá rọ̀ níbẹ̀ wá pé fasọ́hà yìí dàwú anna dhalika lidhunubin salafat minha qabla tilka al-hal. Wọ́n ní ní tó jẹ́ kó máa jẹ́ ẹni pé ẹ̀ṣẹ̀ kan ló ti ṣẹ̀ sẹ́yìn tó jẹ́ kó dìsáàbù ìnira yẹn. So ibi jẹ́ ti wá nù lórí yẹn ti orí ẹ̀ ti tó ti sún mọ́ wọn nìyẹn pé ẹ́ torí wọ́n wò pé ṣé wọ́n lè jẹ́ pé àwọn bí ṣe yà ṣe ń jẹ́ yìí náà wọ́n fi àjẹ́ láì nídìí náà ni. Sọ Ọlọ́run kan bá wílẹ̀ ṣe kó sẹ̀ pé wọ́n jẹ́ pé ó ti sẹ̀ ń bì kan, wọ́n wá mú ẹ̀mí yẹn wá sára ara yìí pé kó wá jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìjọ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nìyẹn, ìjọ ti bẹ̀rẹ̀ nìyẹn. Sọfẹ́ wa Nahawandi, wọ́n ní àwọn India wọ́n àwọn Hindu náà tó jẹ́ pé wọ́n ní ojú ọ̀nà ẹni, wọ́n ní sọ pé àtọ̀báyọ̀ arúgbà pé mẹ́rin ní nature ìrìn àjò ọmọnìyàn láyé àti stages ẹ̀. Òyìnlẹ́yìn mọ̀rọ́kábà, wọ́n pè yóò ní small god, pé level Ọlọ́run kékeré, ó ti yé, small divinity. Lẹ́yìn náà nafsu, so small divinity yẹn bìrì pé ara level kan, level ara. Ẹlẹ́ẹ̀kejì nafsun, ẹ̀mí, soul. Ẹ̀kẹta kẹlú, ẹ̀kẹta mind, pé ìnà òun pé làákàyè àbí èrò. Ẹlẹ́ẹ̀kẹrin òyìnlẹ́yìn mursala, òun ní major divinity, God, Rabbul akbar, ọ̀gá Ọlọ́run àgbà, level Ọlọ́run àgbà, pé nature ọmọnìyàn mẹ́rin tó ní náà èèyàn náà ní sẹ́kẹ́ni ní transform kọjá sí level yẹn kọ̀ọ̀kan. Àwọn asàlàyé bó ṣe ń lọ. Wọ́n ní sẹ́ẹ̀rí ọmọnìyàn láyé, an-nafs awil anfus, ẹ̀mí, idha faraqati dunya, tó bá kú láyé tán, tó kú, tẹ́ni tó lẹ́mí ẹ̀kú, sarat ila rabbil asghar, yóò bọ́ síbi minor divinity, yóò di Ọlọ́run kékeré. Fàyẹ̀kánà muhsina, tó bá jẹ́ nire kó tó kú láyé yẹn, sọ́fíà tó mọ́, qabla fi tọ́bọ̀ yìí níbi tó wà kó tó kú yẹn, fásọ̀fáà hátà, so lẹ́bù tó wà yẹn yóò mọ́ bẹ̀ gẹ́rẹ́ bí pé hátà yukhrija ila al-uyuli al-asghar, tí ó fi wá lọ bọ́ sí lẹ́bù ẹ̀mí, yóò padà bọ́ sí lẹ́bù ẹ̀mí. So lẹ́bù ẹ̀mí tó bá wà yìí, hátà tasila ila rabbil akbar, tó fi pé yóò padà lọ di pé òun náà wà di Ọlọ́run, yóò di òsà fúnra rẹ̀. Ó mọ ẹ̀mí tó mọ́nà yóò padà di méjì ọdún náà di yóò di òsà àkọlọ̀pọ̀ fúnra rẹ̀. Lọ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń ṣe ancestral worship, believing that àwọn bàbá àwọn tí wọ́n kó jẹ́ nílé yẹn, wọ́n ti di òsà tí wọ́n ṣe kúnlẹ̀ bọ́ tí àwọn lè rán wọn sí Ọlọ́run gan. Àlàyé nù lórí bẹ́ẹ̀. Wọ́n ní àìwá àmọ́ káwá sọ wípé ẹni tá à ń wí nǹkan muhsinan, ẹni rẹ ni o, àmọ́ naqisan ihsan, dáadáa yóò pé tán, ó láburú díẹ̀ la, ó dára díẹ̀ la, kò perfect. Wọ́n ní wọ́n ti bọ́ sí level minor god, Ọlọ́run kékeré. Láti bẹ̀ tó bá débẹ̀ yìí, wọ́n ní yóò wá di pé àádá ila rabbil akbar, yóò dá padà sí level ara, level ẹ̀mí. Thumma yu'iduhu ar-rabbul akbar ila al-uyuli al-asghar, wọ́n wá ti bẹ̀dá padà sí level ara padà tó wà tó ti wá. Wọ́n tó wá dá padà sí kéde, yóò máa lọ bẹ́ẹ̀. Tó bá di pé dá padà sí level ara yìí, ẹ̀mí ìpadà sára, ìpadà sára yẹ, yukhriju mazihan li shu'a'i shamsi hatta yantahi ila baqlatin khasisa ya'kulu al-insan. Yóò máa wá di pé yóò máa yí wá di padà sí level ara, Ara yẹn yóò tó di ẹ̀mí, yóò di ẹ̀mí ẹ̀ padà. Ẹ̀mí ni wọ́n wà lọ fi sára ewéko, yóò wá di ewéko kan tí ewéko kan, ewéko yẹpẹrẹ, torí pé kò ẹ̀yẹ dáadáa ni, àmọ́ kò pé tán, ó lábùkù lára. So yóò dà bí ó dà bóyá gẹ́gẹ́ bí ara bí irúgbìn, bí ẹ̀wà, bí àgbàdo, àbí bí ẹ̀fọ́. Ọmọnìyàn kan mú àgbàdo ń tiẹ̀ lọ́wọ́ bá mú ní ó bá jẹ́. Tó bá ti jẹ́ báyìí, yóò wá kó sínú ara ẹ̀ tó jẹun, ìyẹn ọkùnrin. Ọkùnrin wà lọ súnmọ́ ẹlẹ́tọ̀ ẹ̀, òun ní àtọ́ ẹ̀ ní ó wà dà sára ẹlẹ́tọ̀ rẹ̀, ó wà padà bí sáyé padà pé kó wá tó ṣe ibi tó kù sí wọn. Bó ṣe ń kọjá ẹwọ stages, aha, stages nìyẹn o lẹ́nu tí wọ́n lọ́hùn. So yóò padà wá di èèyàn, ó wà tóbi ní ẹlẹ́ẹ̀kejì sí ayé. Ẹgbẹ́ ṣe ń tò wọ́n wá ní wàhálà tẹkùnù hálù fi hálù fi kúlì mọ́tà tí yẹ̀mọ́tò ha. Bí ó ṣe máa ṣẹlẹ̀ sí nìyẹn. Tó bá yẹ pé ó dé èèyàn rẹ̀, àmọ́ èèyàn rẹ̀ ṣe kéde èèyàn rẹ̀ ní àbùkù lára, bí ó ṣe padà máa lọ tí wọ́n tún máa jẹ́, wọ́n máa tóbi wá sáyé padà, wọ́n máa jẹ́, wọ́n máa tún fara padà títí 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 tí ó fi pé yóò wá gbọ́lọ́ padà perfect tó di èèyàn rẹ̀ tó pé tán yányán tọ̀, yóò wá lọ olóòwà padà lọ di level, yóò padà sí level àkọ́kọ́. Tó bá ti kúkò ní wáyé mọ́, yóò wá di God, ó di demigod. Ṣẹ́tìrì àwọn Hindu nù àtàwọn ọmọ ìyá wọn, Buddhist and co. Wàhálà musi'un, àwọn ẹni bí wọ́n ti bí kọ́mbélé làwọn kò tí ẹ̀ dá rárá tiẹ̀. Ẹ bọ́ sí pé ẹni tó dáa tán yóò di demigod, padà di God kó lẹ́bọ̀. Ẹni tí yóò dáa yóò máa padà sáyé ni. Ó lè jẹ́ ó lè wáyé bá ní 1,000 times tí wọ́n lè tó máa bọ̀. Àmẹ́ni ibi fàyínà mi ìdàbálà tó fún sùnmí ìlànà yóò lè asgà báwọn bá ti dé lẹ́fù tẹ́kùn lẹ́fù àtẹ́bọ́ sí lẹ́fù ẹ̀mí, wọ́n ni ìnà àkàsà ti fàṣọ́rà ti àṣà ìṣ àkúlù àlùbáàyè yóò di kí ni wọ́n bá ti pàṣípò yẹn, yóò kàn di igbó ni, igbó irúgbìn, yóò kàn di kí ni wíìdì táwọn ẹranko máa ń jẹ, ẹranko ni ó jẹ o, àwọn ẹni ebi. So táwọn ti lẹ́fù ẹ̀mí ẹ̀rọ aláwọ̀ ẹ̀mí wọ́n di kí ni wọ́n papọ̀ mọ́ ewéko. Táwọn ti di ewéko lẹ́nu tí wọ́n ní o, táwọn di ewéko tán, ẹranko ní ó wà sí kíni ni ó jẹ wọ́n. Bẹ́ẹ̀ kó bá ti wá jẹ wọ́n, pàṣẹsírù rúhù fi bahimatin thumma tunsakhu min bahimatin ẹni fi ukhra inda mawti tilka al-bahima fala yazalu mansukhan mutaraddidan fil ilal. Wọ́n ní irú ẹnìyẹn, ẹranko tó wá jẹ tí ń bẹ nú ẹ̀ o, ẹranko yẹn ní ma wá jẹ ìyà, ẹranko wà lọ́wọ́ bọ́ sọ́wọ́ bí ìgbà kẹ́ màlúù bọ́ sí ó kàbò sí Fúlàní, ibi tó máa bọ́ sí wọ́n máa jẹ yà. Àwọn yẹ pé ewúrẹ́ tó bọ́ sí sọ èrè tó pàdé àgbákò yà gbọ́dọ̀ ó sì máa já sínú ẹnu tiwọn. Àìmọ́ ẹranko yẹn wá kú, yóò tún kú lára ẹranko yẹn, yóò tún lọ bọ́ sára ẹranko míì, yóò tún dàsẹ́ ẹranko míì tó tún bọ́ nú yà. Bẹ́ẹ̀ kò má tún kú, yóò dàsẹ́ ẹranko míì, yóò tún bọ́ nú yà. Bó sì máa wá sáyé tiẹ̀ nú yẹn níbi pé kò ní bọ́ nú ẹ̀. Wọ́n ní wà yahudu, wọ́n lè dá wá wí yahudu kulla alfa sanatin ila surati insan. Àwọn tó bá ti kó ti di 1,000 years tó ti ń tinú ẹranko kan bọ́ sínú ẹranko míì, ọlọ́wọ́ tó wá fún láǹfààní àti padà sí èèyàn lẹ́nu tiwọn. Ok, yóò wá padà wá, yóò di pé yóò wá bọ́ sínú èèyàn, yóò wá tóbi láti fún ní second chance, bóyá yóò wá jẹ́ ní nígbà wọn. Tó bá tó lọ pípẹ́ kò tún jẹ́ ní rẹ̀ tó jẹ́ níbi, yóò tún pàṣẹ sí lẹ́fún ẹranko rẹ̀ fún 1,000 years, ó tó padà di èèyàn. So every 1,000 years yóò máa di èèyàn láti fún ní second chance, bóyá sọ̀kẹ̀ bóyá yóò jẹ́ èèyàn rí. So báwọn ṣe fi ìyà jẹ ẹni ibi ẹwọ level, look at their definition of morality àti punishment and afterlife. Àlàyé tí wọ́n lọ lórí ẹ̀. Tọ́ àwọn ní bó bá jẹ́ kó wá jẹ́ èèyàn rẹ̀ ní hasan bí suratul insan láyé bil muhsinin. Ká nígbà tó di pọ́nà fún second chance lọ́dọ̀ tí wọ́n yẹ, tó di pọ́nà bọ́ sáré èèyàn tó èèyàn wá tó bí yẹn, tó bá padà di pọ́ òun náà wá tó wà sí, torí yóò mọ̀ rántí kó ń jìyà fún ìdílé ẹgbẹ̀rún ọdún lára àwọn ẹranko. So tó bá tó wà sí tó wá dẹni eré lẹ́yìn ìgbà yẹn, òun náà wá padà darapọ̀ mọ́ àwọn demigod, àwọn ọlọ́run tí wọ́n di pé wọ́n máa bọ ní inú ẹ̀sìn wọn.
Bí ẹ̀ṣẹ̀ lè lọ́dọ̀ tí wọ́n ṣàlàyé ẹ̀nìyàn o. Àfáà ní fanzur ila hadhihi talbisat allati rattabaha lahum Iblisu. Àfáà ní ẹ wo ìpele ìpele confusion èṣù, bí èṣù ṣe kí ni bó ṣe dábàárù àlámọ̀rí mọ́ wọn lọ́wọ́, tí wọ́n sọ̀rọ̀ pé àwọn ṣe nǹkan dáadáa láì wá rí ẹ̀kẹ́ gbára lẹ́gẹ́ bí evidence pé ẹ̀rí wa rí tàbí sọ bẹ́ẹ̀ kò sí. Wọ́n kẹ́ ọ̀rọ̀ èṣù kan gbé sí wọn lórí, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gbé mú hook, line and sinker àríjù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àpèjúwe kan nínú àwọn tí wọ́n belong sírú àgbo àwọn reincarnationist yìí, àwọn reincarnationist yìí tí wọ́n gbà pé àwọn èyí ò máa dà yìí. Ìkan náà àwọn àfà, ó ní Abul Hasan Ali bin Nadif al-Mutakallim, ẹ̀ta wí philosopher ló ní tiẹ̀, ó ti yé Abul Hasan Ali bin Nadif al-Mutakallim philosopher ni, so theologian, àwọn theologian, philosopher ni. Kọ́ oníkánà yàtúrù máa nàbí Bagdada, wọ́n ní Sheikhul Imamiyya yúrọ̀fù bí Abi Bakr ibn al-Fallas. Wọ́n ní táà bá dé Baghdad, arákùnrin sọ̀rọ̀ yẹn o, Abul Hasan tó jẹ́ theologian ní philosopher ni ní Baghdad, arákùnrin kan wọ́n jókòó pẹ̀lú àwọn ní Baghdad tó jẹ́ ìkan nínú àwọn àgbà àwọn Shia náà pé ní al-Imamiyya. Wọ́n ti gbọ́ Imamiyya, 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 àwọn Shia ni àwọn alága. So ìkan náà àwọn ṣẹ́ẹ̀kù wọn ni nínú àwọn àgbàlagbà wọn ni àwọn àfa wọn. Wọ́n kọ́kọ́ ní Abubakar ibn Fallas. Wọ́n ní fahadathana annahu dakhala ala ba'di man kana ya'rifu bitashayu'i. Òun náà wá wọlé tọ̀ ìkan náà tó jẹ́ pé ìyẹn arákùnrin àgbàlagbà àwọn ṣíà yìí, ó náà lẹ́gbẹ́ gbà pé ṣíà ni òun náà, ṣíà lọ, ṣíà jẹ́ tó wá lágbára nítorí lọ. So ṣẹ̀ríyà sẹ́fù ṣẹ̀ríyà tẹ̀ kó bá ó lágbára gan. Ó ní òun lọ bá àjọ kan wọlé tọ̀ àwọn ṣíà nínú àwọn ṣíà náà táwọn náà ní ìròrí reincarnation nínú Islam. Ó ní òun àbáyé ló ń wọlé tọ̀. Ó ní fún mọ̀sọ́rọ̀ yakulu bọ́dá bí tàdé sọ kọ́. Ó ní báwọn ṣe wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa reincarnation, ẹ̀ pé wọ́n dé, yóò dé, yóò padà wá sáyé, ìyẹn pé láǹpẹ̀ ó ti lóun jẹ́ àkúdà kankan. Àwọn sọ̀rọ̀ pẹ̀. Ó ní fawajadtu bayna yadayhi sinnawra aswada. Ó lóun rí lọ́wọ́ ẹ̀, ó gbé olóńgbò kan dúdú dání. Ìyẹn arákùnrin ṣíyáyí tí ọkùnrin yẹn lọ bá lé. Ó ní ó gbé olóńgbò dúdú kan dání, dúdú ni. Wọ́wọ́ yẹ̀ sáwọ́ ha wọ̀yẹ̀ hukù bẹ́ẹ̀ náà àìlẹ́yà. Ó ní ìwà fọwọ́ra olóńgbò ńlá nítorí bá fọwọ́ pa bí ààrẹ orí ẹ̀ báyìí, bí ààrẹ ojú ẹ̀ méjì báyìí, ń fọwọ́ ń bá họ gbà pé yíyún ń bá họ. Ó ní wọ̀rọ̀ ètò wà àìnà tẹ́dìmọ̀ kama jarot àádátù sàdáníyà ìdálíkà. Ó ní òun wá rí sẹ́sẹ́ òun, ó ní pé ojú olóńgbò yẹn ń dá mi, olóńgbò yẹn ń sunkún gẹ́gẹ́ bó ṣe sí olóńgbò tó bá di ẹni wọn kéjọ ọ̀rọ̀ sùn wà mí lójú, bọ́lọ́gbò ṣe wà mí lójú yìí. Wọ́n wọ̀ jẹ́ pé kí ibùká ń ṣe dìdá. Arákùnrin ṣe ìtàwé náà wọ́n bẹ̀rẹ̀ ẹkún, ẹkún tí ẹ wá lè fàkótó làwọn bẹ̀rẹ̀ pé à lima tabki, kí ló mú ọ̀tọ̀ tó ń ké, kí ló mú ọ̀tọ̀ ń sunkún? Ní kọ́ ó ní wáyà ó ṣe fún ọ, ó fẹ́ fún ẹ tó bá fà tó bí lè ní sí, ó mọ̀ sí fún ọ. A àmà tààrà àdí ìsìn náà ọ rí ológìnrin ni tabki kullama masatuha, bí bá ti pálára báyìí ọ rí pé sunkún ni, bó ṣe fọwọ́ ara tí mọ̀kẹ́ ní sunkún ní dámi lójú ìyẹn ló rí. Ó ní àdí ìhú mi la ṣáka, ìyá mi rẹ̀. Ó ní ìyá òun ní ọ̀yá tẹ̀mí kọ́. Ó ní ìyá òun olóńgbò tó ń gbéra ní la ṣáka, kò sí èméjì, no doubt, ìyá òun nìyẹn, olóńgbò yẹn ìyá òun gangan ni. Ó ní wà innama tabki min ru'yatiha ila hasra, ní tó jẹ́ ó máa sunkún ni pé ó ríra rẹ̀ kó ń bára wọn nínú àbámọ̀, torí pé ẹni ibi gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí wọn òun ní máa ń dà sára ẹranko, torí pé ó jáde bí jóní tó wáyé kò ṣe dáadáa, ó wá bẹ̀rẹ̀ lára ẹranko, ìbànújẹ́ ẹ̀ ló mú tí fi ń ké.
Ó jẹ́ kó mọ̀ sọ pé ọmọ òsìrè o lógún lọ́wọ́ yìí o, èyí wá ń ké ó ṣe òun tí ẹ̀wà lẹ́ ok ẹ̀wà gbọ́ bẹ̀rẹ̀ tí wàá kọ̀nà yọkọ̀ pípọ̀ àfikọ́bà mọ́ni àyíǹdà wú ánà àtẹ́fà mọ̀mí wù. Àfáàní ìsàmbá olóńgbò ìyá rẹ̀ yẹ ìsàmbá sọ̀rọ̀ ń bẹ́ yẹ sọ nígbà pé èèyàn bẹ́ẹ̀ tó jókòó tí yàn báyìí à ń bá sọ̀rọ̀ gbígbà pé kìnìyàn yẹn gbọ́n ti sọ yé. Àfáàní wàjá láti sìn náà tẹ̀síhù qalilan qalila. Ó ní olóńgbò náà ṣe kíni ìwà ń ké mìíràn mìíràn díẹ̀ díẹ̀ ń ké díẹ̀ díẹ̀. Àfáàní fàkútùlà wọ́n sọ fún pé fàyà tẹ́fà wọn àǹkà máa tó kọ̀ bíbọ̀ àbí ṣe ń tọ́ bá sọ ń gbọ́ ó gbọ́ yé nìyẹn o. Fàkọ́ọ̀lù ó ní náà ó gbọ́ mi yé gan, gbogbo tí ń sọ tẹ́mi náà kẹ́ ló gbọ́ mi yé gan, ẹgbẹ́ náà tẹ́mi ń fẹ́ sí. Ó ní fàkúltù àfáà lóhun abẹ́rẹ́ pé àtẹ́fà àǹtá sùyáhà ṣé wọ́n gbọ́n tí ń wí bó ṣe ń ké tó sọ fún ọ yí ọ kọ́lá aláà àti sọ wọ́n ní tó sọ yí òun kúrò tó lọ́wọ́ ní fàántàl mọ̀súhù fàántàl mọ̀súhù wáyà ìsà sọ́rí wọ̀ gẹ́gẹ́gẹ́ wọ́n làkúdà olóògbé gan lè yẹn orí àwọn pé ẹwọ bí ara ayé ṣetán ní o nínú gbìyànjú ẹ̀ nìyẹn. Àmọ́ kẹ́nìkan náà lè yẹn fà kó tó di pé ó su èyí nígbà tí èèyàn bá sí ojú ọ̀nà rẹ̀ náà ni ó bọ̀ sọ́wọ́ ṣetán. So ó ní a fàántàl mọ̀súhù wáyà ìsà sọ́rí ológìrì gẹ́gẹ́ sọ́rí ìwọ gẹ́gẹ́gẹ́ ìwọ làkúdà yá a torí pé wọ́n gbọ́n tí bí sẹ́wọ́n gbọ́ tiẹ̀ gẹ́gẹ́ lè yàn àkúdà yá ni wọ́n orí ò pé. So eléyìí ni ìṣesí dèdè rẹ̀ àti ìṣesí àyè bá ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lára àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú pé reincarnation wà, reincarnation wà. So ọba àlekè ọlá kó má jẹ́ àsọ̀rọ̀ láíláí. So gbogbo pé ẹnìkan dà àwọn kan àwọn aláǹkan tí wọ́n kó tiẹ̀ yìí tó bá bọ́lọ̀ àkúrà débì kan ó wà lọ́mọ ìyá ní Suratul Waqi'a ó wà mú wa pé Ọlọ́run sọ pé nahnu qaddarna bainakumul mawta wa ma nahnu bimasbuqin ala an nubaddila amthalakum wa nunshi'akum fima la ta'lamuna. Ọlọ́run sọ pé nahnu qaddarna bainakumul mawta, ìbá wà láti kádàrá pé ẹ̀wọ̀n kú, wa ma nahnu bimasbuqin wà ìyẹn ni pé mọ́nà bí maglubina ẹ̀ sì lè ṣe kí ni ẹ̀ lè bí tiwa lórí ọ̀rọ̀ kú. Ẹnìkan ni tó rí kú sáfún ní kò sí báṣì bá ti tọ́nà lẹ́mọ̀ kú tẹ́bá ti wá kú àlá ànùbádílà sálà kún àátò wá padà wá wọ́n máa tútù pé ẹ̀ ò tó kútù o tàwílù tí ò dáa ni o àwà tó wá yí padà sí ẹ̀dá mi tẹ́ tó wá wá sáyé wà nù sí àkọ́ wá tó wá tó yín dá fi mọ́ látàlà múnà sí ẹ̀dá mi tẹ́yìn náà sí tẹ́yìn náà lè mà sẹ́yìn náà lè mà. Ó sì jẹ́ pé ẹni tẹ́ ẹ lọ́pọ̀ di àkúdà ó bímọ ó sì mọ lé wọn tó yẹ kó mọ́ra rẹ̀ káni túmọ̀ tẹ́ fún náà ni tó yẹ kó mọ́ra rẹ̀ kó mọ lé wọn kó tún kọ́ mọ wálé ẹ̀wọ́n jà mọ́tara wa jẹ. Áyà yẹ irọ́ ńlá ni kò sí gbára lé. Ntọ́nà ọba àlejò aláwọ̀ sọ ni pé àápà yín ẹ̀sìn lọ́gbọ́dá síkú àlà àbá pa yín tán àlà ànùbọ́dúnlá sálà kún ìyẹn ni pé àátò dá àbẹ bá kú tán àwọn míì ó tún wá sáyé lẹ́yìn yín. Àmsáàlù bẹ̀ jẹ́ mú mísìlù yẹn ni pé irú yín bó jẹ́ pé ẹ̀yin náà wá sáyé lẹ́yìn mọ̀tá bàbá làbá ṣe kíni tí wọ́n kú tán ni ládìgá yìí náà wá rẹ̀pẹ́sẹ̀ntì wọn ẹ̀rọ lẹ́yìn wọn ẹlòmíín tó tún lẹ́yìn tí yín náà ìtumọ̀ tọ́lọ̀ tọ́lọ̀ kí tàbí mi pé ọlọ́wà yín ara o ntọ́lọ̀ ń sọnù o tóró túnú súrọ̀ mi rẹpẹtẹ tó ṣàlàyé ẹ̀ fún wa wípé wọ́rọ̀ búkà lọ́bọ̀ ní ìlú Rahman Ọlọ́run ọba rẹ ọba abọ́rọ̀ ni ọba aláàánú sì ni tó jẹ́ wípé ìyà ṣáyù lórí pé tó bá fẹ́ nígbà tó bá tán lójú ẹ̀ yóò pa yín kó ikú lórí rẹ̀ ẹ̀yìn ó mọ̀ ẹ̀sẹ̀ kú kẹ́ni àmọ̀ kú bá ti kú wa yastakhlif min ba'dikum ma yasha ẹ̀rí yóò wá fáwọn míì tó bá tún wù ú yóò tún fi wọ́n kiri rólé ní ẹ̀yìn yín. Àyà mi ti túmọ̀ àyà wá pí àánú o. So tí ó lé kiri lẹ́yìn yín bákan náà kò tán síbẹ̀ o kàmá ansha'akum min dhurriyyati qawmin akharina bọ́lá ọ̀sẹ̀ ní káyìn náà wọ́n wá lẹ́yìn àtàwọn kan ti kiri Tẹ́yìn náà jẹ́ àwọn ọmọ ọmọ àwọn kan tí wọ́n ti kú sẹ́yìn wájú yín, àwọn kan náà tẹ́lẹ̀ wọ́n tún wá ní ẹ̀yìn yín. Wà nù ṣí àkókò ìmọ̀ ẹ̀ta àlàwò àwà gbẹ̀yìndé lálìkíámà ó ní túmọ̀ yín o, ìgbẹ̀yìndé àlìkíámà ní o. Wọ́n ní ọlọ́wà dá padà sí kiri tí ń tẹ́ ní mọ̀ tẹ́yẹ̀ gan ò lè ṣàlàyé ẹ̀, wọ́n jẹ́ pé táwọn àmọ̀ ni ẹbẹ́ tẹ́ ní ó kú dẹ́kúnlẹ́tẹ̀ ló kún jò ní ẹ̀dá mọ́, ó sì mọ́ rẹ̀, ó sì tó kọ́ máa lé níbo wá ní fúnlẹ́tà làmúnà sí ló ti jẹ́ ọmọ kò jọra wọn pàápàá, kìí sóhun ẹ̀mẹ́mẹ́ ni o ní ara tó gbé ara lára wọn. Ọba àlekè ọlákójọ kó má jà sí ìnàmọ́ láéláé lẹ́wọ̀n tẹ́ kó ti fọ̀nà mọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó fún alágbọ̀nyọ́ rẹ̀ ó já lè tẹ̀lé abẹ́ kó dákun nínú àánú ẹ̀ tó fi wá mọ̀nà yìí. Gbogbo ohun tí máa sọ ìyá náà ọlọ́mọdé àfọwọ́fà ọlọ́mọràn sí a má gba ẹ̀sùn láàyè ó darí ẹ̀mí wa síbi tọ́lọ́mọba àlekè ọláòfẹ́. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin, AlhamduliLlahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam.